Ẹni tí ò mọ ibi tí ń lọ ló sọnù. Ẹni ọba ti wá sọnù, ẹni tí ń wá lọ ibi tí ń lọ kò lè rí totally.
Akramakumullah.
Kékeré ń bẹ ní àbí púpọ̀, ó ti lùsẹ̀.
Allah.
Ọmọ ìyá mi, ṣàwárí ara rẹ̀. Gbogbo tí jẹ́mi ọmọ ènìyàn á rìn ìrìn àjò méje.
Allah.
Ìrìn àjò méje láàrin. Tó o bá ti wá ṣàwárí ara rẹ lára ìrìn àjò méjèèje, ọlọ́mọdé yìí ó pòfo ayé àtàlùkíyàmà. Ìrìn àjò àkọ́kọ́ tẹ́mi kọ́kọ́ rìn, bẹ́ẹ̀mi tèmi ṣe rìn lẹ́mi tiẹ̀ náà ó rìn, bẹ́ẹ̀ lẹ́mi Alájà Làtífà yìí rìn. Ìrìn àjò àkọ́kọ́ tọ́hún kọ́kọ́ fi wá sí ní Alamu Zarat. Níjọ́ tá à ń bẹ, téèyàn kọ́ ọmọ pa ń bẹ, táwa náà sì mọ̀ pa ń bẹ, a ṣe é dì mú, a sì ṣe é fojú, a sì ń bẹ.
Allah.
Lámúyẹkùn ṣe àmàsìkò rẹ̀ ìfẹ́ ọpẹ́ ní dápọ̀ àbá dápọ̀.
Akramakumullah.
Ìrìnàjò àkọ́kọ́ nù. Ìtí ó jẹ́ yàjò tí ìwí yọ yí ọ. Arákùnrin tó dúró yìí kè bàlágà, wọ́n sì bàlágà, kè mọ́bìnrin, kè láya ńlé, àbí yóò sì bímọ sókọ ọmọ rẹ̀.
Allah.
Ọkọ arákùnrin tó dúró, ọmọ tí ó bí, kí ló kọ rẹ̀, níbo ló wà, ilé ìwé wo ló lọ? Alamu Zarat. Lọ́wọ́ mọ̀ pé jọ́ kan ló sí o, wàrà rẹ̀ kàdé bẹ́ẹ̀ pé àṣejọ́ kalẹ̀ mi ní ò tiẹ̀ sí. Tabako ní Alamu Zarat, ọ wà bọ́ sí Alamu Mahiya.
Allah.
Ayé ìgbésí ayé omi, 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 ẹ omi lọ́gbọ́lọ́gbọ́, omi yíyọ̀. Ọ wà ń bẹ̀ lásìkò kan gbáà tí bàbá rẹ̀ ọ̀mọ́, tíyá rẹ̀ ọ̀mọ́.
Allah.
Ó sì ti ń bẹ. Asáàrù pọ̀ ń bẹ là ń rí àìríwọ̀ gangan. Àyàfi ṣé tẹlifóònù àbílẹ̀ pé táwọn tí wọ́n tún fojú nǹkan míì wò ó ní àwọn ẹlẹ́kọ̀ọ́ wà pa ẹ̀yìn rèé tó lè padà di ọmọ. Ọwọ́ à ń bẹ̀ lọ gbáà tẹ́nìkan ọmọ pọ̀ ń bẹ.
لم يكن شيئا مذكورا.
Ìfẹ́ torí ṣẹ́jú aníṣẹ́jú. Ìrìnàjò kí lónìí?
Méjì.
Ìrìnàjò ẹlẹ́ẹ̀kejì. Ìrìnàjò méjèèjì yìí, ìwọ àti talẹ́jọ́ rìn. Wà tọba tó dá ọ nìkan. Òun ní tọ́jú rẹ̀, òun ní rè ọ́. Dèdè tí wọ́n ń jẹ ń bẹ̀ ń jọ náà, o ò ṣiṣẹ́ tó fi ń jẹ. O ò sì ṣiṣẹ́ fún ọ kán máa mú fún ọ. Ìrìnàjò kejì. Ìrìnàjò ẹ̀kẹta, ọwọ́ abọ́ alamul arham.
Allah.
Inú oyún, àpò òbí.
Naam.
Ọwọ́ wà nù àpò òbí ìyá rẹ̀. Ìyá rẹ̀ ń jẹ sẹ̀mó, ń mu omi gbóná, ń mu omi tútù, ń sùn, ń rìn, ó dúró.
Wájọ́ mú ni. Wọ́n náà sùn. Wọ́n náà tẹ̀lé. Wọ́n náà dúró.
Gbogbo wa ẹjọ́ ń ṣe ni. Ìrìnàjò kẹta nù.
Naam.
Ìrìnàjò kẹta ń lọ́lọ́run wá pa àwọn èèyàn dá sí. Ní tìtorí ìdí. Kí n má pẹ́, ọwọ́ á kú ní ìrìnàjò kẹta, ọwọ́ á bọ́ sí ìrìnàjò kẹrin, ìrìnàjò ilé ayé.
Allah.
Níjọ́ tó wà ní àjò kẹta, Ọlọ́run fún àwọn èèyàn láǹfààní kí wọ́n rí. Nígbà tán rí kún ìyá mi tọ́ga. Ọkùnrin ni mí, wọn ò mà. Obìnrin ni ọ́, wọn ò mà. Èèyàn kúkúrú lọ́jẹ́, wọn ò mà. Èèyàn gíga lọ́jẹ́, wọn ò mà. Olóríire ní ọ̀jẹ́, wọn ò mà. Olórí ibú ní ọ̀jẹ́, wọn ò mà. Àwọn gbogbo ẹ̀ ló yí Ọlọ́run tó dáa tó fi ọ síbẹ̀.
Allah.
Òun nìkan ni wọ́n ń tọ́jú rẹ̀. Ọmọ ìyá mi, ṣàwárí ara rẹ̀. Ó wá lo iye ọjọ́ tọ́lọ́run ló lò. Oṣù 7, Oṣù 8, oṣù 9, oṣù 10, oṣù 11, ọdún oṣù 12 wọn lóyún ọdún kan tí ò lọ́wọ́ ayé nínú. Ẹ má parí, ẹ má dààmú ara yín. Ó lè lóṣù 10 nù oyún, ó lè lóṣù 12 nù oyún, kò lọ́wọ́ ayé nínú.
Allah.
Orogún yá mi ní ṣe ní òsì, wọ́n dorí wọn mi ní òsì mẹ́. Ọwọ́ á wà ń bẹ́ẹ̀ nítorí àsìkò, ọwọ́ á sọ̀kalẹ̀ wá sílé ayé. Nígbà wá délé ayé, Ọlọ́run wá pe bàbá rẹ̀, ó pe ìyá rẹ̀, ó pe bí rẹ̀, ó pe ní tó mọ̀, ó pe ní tó ní mọ̀, ó wá pè wọ́n kó wá dá sínú ayé rẹ̀.
Allah.
Ìrìn àjò kẹrin nù.
Naam.
Bàbá wa rìn títí títí, Ọlọ́run jẹ́ mi ogun mọ́ bẹ́ẹ̀ náà mẹ́à láàrin 100 ọdún.
Àmín. Àmín.
Rasulullah sallallahu alaihi wasallam ó sì ti sọ fún wa pé àmárù ummati
Sallallahu alayhi wa sallam.
Ní àwọn ọjọ́ mi.
la yatajawazuna sab'ina ama.
Ó ní ẹ mọ wá sí àní 70.
70 years. Ẹ́ Alájà Latifa lo ẹ̀gbọ́n
Ayakumullah. 66 years.
Kí ló kù sí èmú 70?
Allah.
Àtẹnudọ aná Muhammad wa.
Sallallahu alayhi wa sallam.
Májèyà ọwọ́ wà nù ayé. Ẹ̀dẹ́ wa jọ ń ṣètò ayé rẹ̀ ọ̀ìwọ́. Àbí bàbá rẹ̀, ìyá rẹ̀, àáfàá rẹ̀, àbọ̀gà tó bá kọ́ ọ níṣẹ́, Ọlọ́run wa ń dá sí i.
Naam.
Ọwọ́ á lò fún ìgbà tọ́lọ́run bá ló lò dáa. Ọwọ́ á promote ìrìn àjò wọn wá ní sàárè.
Allah. Karùn-ún.
Sàárè ẹ̀ sì lè yàtọ̀ o. Ẹni ẹja jẹ.
Sàárè ni o.
Nígbọ́ ẹni ó jóná, ẹni mọ́tò lọ̀ mọ́lẹ̀.
Sàárè rẹ̀ ni. Sàárè tiẹ̀ ni. Sàárè tiẹ̀ náà ni.
Gbogbo àwọn ẹni kókó jẹ.
Sàárè ẹ̀ ni.
Gbogbo àwọn sàárè wọ̀nyí, èwo ló tèmi àti ẹlọ́run ká wọnú ẹ̀?
Allah.
Ọlọ́run wá fi sàárè rẹ̀ síbi ó ti dá o.
Allah.
Tí àrọ́mọdọ́mọ rẹ̀ ọmọ bá ọ pé òun rèé.
Ojú oríra rèé.
Ojú orí ìyá mi rèé, ojú orí bàbá mi rèé. Ìrìnàjò ẹlẹ́ẹ̀karùn-ún ni. Ọwọ́ àwọn àmbẹ̀ àwọn àmbẹ̀ níjọ́ tọ́lọ̀ láwọn àmbẹ̀. 100 ọdún ni, 50 ọdún ni. Àwọn àtúnkù onú ìrìnàjò ẹlẹ́ẹ̀karùn-ún yẹn, á bọ́ sí ìrìnàjò ẹlẹ́ẹ̀kẹfà.
Allah.
Òun náà ni yawmal Qiyamah, yawma nad'u kulla unasin bi imamihim.
Ọjọ́ tí kálukú ọmọ dáadé pẹ̀lú àwọn ànábì tán tẹ̀lé tán gbà fún.
Gbogbo ọ̀dà rẹ̀ bàbá Rasulillahi al-wahidul qahhar.
A máa lọ sí gbangba wájú Ọlọ́run ọba ọba kàyàkàyà mo ṣe ta ní ó bí mi òun nìkan ní ó ní lọ́jọ́ náà.
Ọjọ́ ìrìn àjò kẹfà. Ọ̀rọ̀ pọ̀ lórí ìrìn àjò kẹfà. Nínú àjò kẹfà ló ti wá gba kọ́kọ́rọ́ bí ọ̀ ń lọ.
Allah.
Ọjọ́ ìrìn àjò keje. Ibi tá a wà á lọ, ọ wá pín sí méjì.
Allah.
Wọ́n á ní kó ṣe kí ni? Ṣàwárí ara rẹ̀.
Ṣàwárí ààrẹ. Allah.
Ó fẹ́ lọ dé sílé ìfọ̀kànbalẹ̀ tí gbogbo ìrìn àjò tó ń bá bọ̀, ó fẹ́ lọ sinmi. Àbọ̀ òun ló fẹ́ lọ dé sílé ìyà fún gbogbo ìrìn àjò tí ń bá bọ̀ kó lè kọ̀ntínú wàhálà mi.
Allah.
Ṣàwárí ara rẹ̀.
Èwo ló fẹ́ jẹ́ ó jẹ́nu méjèèjì?
Níbẹ̀ láti wá lọ gba lèmi ò ti gba tíkẹ́ẹ̀tì àlìjánà.
Allah.
Ní ìgbọ́n tiẹ̀ o.
Ìpele keje ni lèmi ó ti lọ gba tíkẹ́ẹ̀tì àlìjánnà.
Máa lọ apá ọ̀tún. Ẹjọ́ abágúnlẹ̀ sálìjánà la parí kíni?
Ẹ parí sẹ́.
La parí ìrìn àjò, la bọ́ sínú ìfọ̀kànbalẹ̀.
Allah.
Wọ́n wá ní ọ̀sàwárí ààrẹ, níbo ni wọ́n fẹ́ lọ sọ̀kalẹ̀ sí?
Allah.
Nínú gbogbo ìrìn àjò tó ti ń bá bọ̀. Àṣebi tá a wà yìí, ọkọ̀ lé 8, ọkọ̀ lé 15, mọ́tò 40 ní gùn.
Ìrìnàjò ni o. Ìrìnàjò ni. Ìrìnàjò
Ọmọ wà lórí ìrìn ní ọmọ tí ìdébi tó ń lọ.
Allah.
Ibi tó wá ń lọ yìí, ibo lọ fẹ́ kó jẹ́?
Ìrìn àjò tí wọ́n èé sì bá yàn rìn papọ̀ ni. Ọ̀gbọ́.
Ayakumullah.
Gbogbo àwọn ìrìn àjò tá a wà yìí, èèyàn ní.
Allah.
اللهم إني مقر ببابك.
Àmín.
وأيقنت بأن لا إلا بك.
Àmín.
ولا قوة إلا فيك.
Àmín.
وأصلي وأسلم على حبيبك.
Sallallahu alayhi wa sallam.
وأمين الملائكة الذين أمنتهم وكرمتهم.
Àmín.
وأستفتح باب أدراتك.
Àmín.
بسر ذاتك المتلزم.
Àmín.
أن ترزقنا مرفاتك.
Àmín.
وتبنينا ضرارها.
Àmín.
ونور قلبي وملا قلبي.
Àmín.
حتى تمكن عز لا غير ولا غيريا.
Àmín.
يا متين.
Àmín.
يا متين.
Àmín.
يا متين.
Àmín.
صل وسلم على سيدنا مولانا محمد.
Sallallahu alayhi wa sallam.
وجعل نوره محيطا بذاته وعرسان من جميع الجهات.
Sallallahu alayhi wa sallam.
آمين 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 يا رب العالمين.
Àmín ya Allah.
قل هو الله بابا مولانا الشيخ آدم.
Radiyallahu ta'ala anhu.
Ọlọ́run عليكم كريما.
Àmín.
مولانا شيخ كمال الدين العدبي.
Radiyallahu ta'ala anhu.
Ọlọ́run عليكم كريما. بابا مولانا الشيخ يوسف أدبجي.
Radiyallahu ta'ala anhu.
Ọlọ́run عليكم كريما.
Àmín.
بابا الشيخ بكري. Bàbá àgbárígidọ́mà.
Radiyallahu ta'ala anhu.
Ọlọ́run عليكم كريما.
Àmín.
مولانا مولاي الشيخ الحاج أحمد عبد الله فلان سلفاجة.
رضي الله تعالى عنه رضا دائما لا نهاية لها إلى أبد الزمان. شيء.
سورة الإخلاص.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
Lẹ́yìn kíkí Ọlọ́run àti títọrọ àlékún kẹfà ní Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Tá a sì tọrọ fún àwọn olórí wa tí Ọlọ́run fi wọ́n ṣàánú wa láwọn tí wọ́n ti lọ, Ọlọ́run kó bá àlékún kẹ́ wọn.
Àmín.
Àwọn tí wọ́n ṣẹ́kù fún wa, bàbá Mawlana Sheikh Habibullah Adam Abdallah Al-Aluri.
أدام الله حياته وحفظه الله.
Àlékún sọ Ọlọ́run, ìbùkún Ọlọ́run, àmójútó Ọlọ́run, ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà fọkànbalẹ̀, Ọlọ́run bá ṣàlékún ẹ̀ fún bàbá wa.
Àmín.
Ọlọ́àjọ kan ṣoṣo Ọlọ́run.
Àmín.
Mo kí bàbá wa ní ìkàlẹ̀, bàbá yìí gbà mí.
حفظه الله.
Ẹ kú gba kádàrá Ọlọ́run. Àfáwa Mufasiru nígbà tí ń kí Ọlọ́run, ó ní ọba tí kì í gbàṣẹ, kì í gbàyọ̀ǹda kó tó dára.
Allah.
Ẹ̀mí mi ń sọ fún mi pé wọ́n pọ́ lọ́wọ́ àmọ́ gbàyọ̀ǹda ni. Tọ́wọ́ bàbá wa ayé gbà ń pẹ́tọ̀ ayé gbà mí, ikú mọ̀ ti ka bọ́sẹ̀ Làtífá, ó dá mi lójú pé ẹ̀mí fún yọ̀ǹda, àmọ́ kì í gbà yọ̀ǹda. Ẹ wá kú gbígba kádàrá Ọlọ́run.
Allah.
Ẹ gbọ́ yálù ìwé kankan. Ọlọ́run ọba àṣìṣe àdúrà òun ni Ọlọ́run ní ṣe ń tẹ̀lé tẹ̀lé.
Allah.
Àdúrà yẹn ò lè gbà. Àdúrà ni pé ọlọ́mọ ti tara ikú ní kíákíá.
Àmín ya Allah.
Níjó ni Alhaji Kọ́lá pọ̀ lọ sẹ́lẹ̀ mi ò ti tẹ̀lé báyìí.
Allah.
Ọlọ́run má ṣe tẹ̀lé tẹ̀lé òun kọ̀ sádùá ń bẹ̀. Ọlọ́run má ṣe ní kíákíá.
Àmín.
Kọ́dà àdúrà tí ò kúnná tó òun ni pé ẹ́ ọlọ́jọ́, ọlọ́sẹ̀, olóṣù, ọlọ́dún, kì í ṣàdúrà. Ọlọ́run jọjọ́ ó jìnnà síra wọn. Ọjọ́ mélòó ní bẹ́ẹ̀ ní ọ̀sẹ̀? Ọjọ́ 7. Wọn kọ́ lọ́n jọjọ́ ó jìnnà síra wọn. Lẹ́yìn ọjọ́ méjèèjì kò sọ́jọ́ mọ́. Ọlọ́run má ṣe lóṣooṣù. Oṣù mélòó ní bẹ́ẹ̀ ní ọdún? Oṣù 12. Ọlọ́run má ṣe lọ́dọọdún. Oṣù 12 náà ní ọdún kan. Àdúrà ni pé Ọlọ́run jẹ́ kí ìgbà jìnnà síra wọn.
Àmín.
Mo ń fi lé kí bàbá wa àyè gbà mí.
Allah.
Ọlọ́mọta bá rọ yín lójú.
Àmín.
Ó wá tara wọn, ó kí gbogbo àwa tá à ń jẹ́ aláàárò Alájà Latifat nílé àti bí Àti níbi tó ti lọ́kọ, níbi tí ti ń ṣiṣẹ́, gbogbo àwọn tí jọ láṣọpọ̀ dáadáa pẹ̀lú wọn, tí gbogbo wa ń káwọ́ lérí tá à ń tẹsẹ̀ mọ́lẹ̀, abẹ́ Ọlọ́run àfààní Ọlọ́run bẹ́ẹ̀ lọ́hùn. Bó ṣe dùn wá tóun bá ṣe bara jẹ́ tóun nà, Ọlọ́run bá fi ṣèkẹ́ fàlàjà Làtífà.
Àmín.
La ilaha illallah. Ó kí bàbá Ràṣídá, Ọlọ́run rọrùn lójú. Ẹ dákun, ọ̀rọ̀ ti kọjá ẹkún, ọ̀rọ̀ ọpẹ́ ló kù.
Àmín.
Muhammadu Jamiu, kárí gbogbo àwa ọmọ ẹkùn tó ṣe yín tí ò ní ṣe yín mọ́.
Allahu akbar.
Ìyẹn lè kú lẹ́ẹ̀mejì.
Bẹ́ẹ̀ni.
Bàbá yẹn kú lẹ́ẹ̀mejì.
Kan náà ni.
Tí yín ti dé náà nù. Ọlọ́run kò mú yín dúró.
Àmín.
Lápapọ̀ bàbá wa ní ìkàlẹ̀, Ọlọ́run bá san yín lẹ́san lóore.
Àmín.
Ọlọ́run bá san yín lẹ́san lóore.
Àmín.
Mo kí gbogbo wa pẹ̀lú gbólóhùn salamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuh.
Wa alaykum assalam wa rahmatullahi wa barakatuhu.
Èmi ò mọ̀ pé máa tẹ̀lé kankan bí. Àlùfáà wa Abdullahi ní sẹ̀sẹ̀ ń gbé sí mi létí pé bákan. Wọ́n á wò pé láàrin ìṣẹ́jú 10 tán fún mi yẹn, kí n sọ gbólóhùn méjì láti fi tù wá nú. Pàápàá jùlọ bàbá Rọ̀ṣídá ẹ̀jẹ̀ ìjọlẹ̀ tí ń sunkún. Bí ṣẹlẹ̀ báyìí bá ṣẹlẹ̀, bí èèyàn bá wá ń sunkún àsùnjù, èèyàn máa ń béèrè ìbéèrè méjì bàbá wa ọ̀rọ̀ ẹni tí ń sunkún. Nǹkan méjì máa pààyàn lẹ́kún.
Kọ́kọ́.
Alákọ̀ọ́kọ́ ní ìbànújẹ́.
Allah.
Bí èèyàn bá rí ìbànújẹ́ yóò sunkún.
Bẹ́ẹ̀ni.
Inú tó sì ga jù tí ń bá yẹn nú jẹ́ ikú yìí náà jẹ́ kan.
Allah.
Tí wọ́n bá kú, bẹ́ẹ̀ bá kú, nǹkan méjì a máa tẹ̀lé kú. Alákọ̀ọ́kọ́, ìkẹ́ Ọlọ́run máa tẹ̀lé kú fẹ́ni rere. Ẹlẹ́ẹ̀kejì, ìyà Ọlọ́run a máa tẹ̀lé kú fẹ́ni ibi. Bẹ́ẹ̀ ni eré bá wá kú, kí la mọ̀ pé kí la ti gbàgbé yọ tẹ̀lé? Ìkẹ́. Lópin ìgbà tí mo gbà pé ìkẹ́ ló tẹ̀lé òkú mi, kí ni pa mí lẹ́kún? Ìtọ́ yẹ ni kí n máa ṣe kí ni? Wọ́n bá dúpẹ́. Toró rí iṣẹ́ ẹ̀kẹ́ ṣe é sì lọ pa ìkẹ́ lọ́hùn. Ẹni wá sunkún àìsùn dára, ṣé ìkẹ́ tó fẹ́ gbà ní ń dùn ọ́ lóòfin sunkún?
Allah.
A kì í sunkún fún òkú ẹni rè.
No.
Ẹlẹ́ẹ̀kejì, bókú bá kú àti gbà pé ìyà Ọlọ́run ó tẹ̀lé. Ẹni wá kú tá a wá ń sunkún, sọ́ọ̀ ń bá sunkún ìyà tí ń jẹ ni kí wọn náà lè nípìn bẹ́ẹ̀. Tọ́lọ́ rẹ̀ tí ń bá sípẹ́ níbi làá kí fúlú wọ́n tó sípè yẹn bú wọn ló nípìn bẹ́ẹ̀. Tó bá rí báyìí, bẹ́ẹ̀ ni eré bá lọ, kí là bá ṣe?
Àbá
Àbá dúpẹ́ ni pé ọ̀rọ̀ ayé wa, ọ̀rọ̀ ayé sí, ó sì padà rí. Ọ̀rọ̀ alájà Làtífà Abọ́sẹ̀dé ọpẹ́ ni.
Alhamdulillah.
Ẹnìkan má sunkún. Àkọ́kọ́ nù. Ẹlẹ́ẹ̀kejì, tèmi àti tiẹ̀, gbólóhùn kan ni. Ọmọ ìyá mi, ṣàwárí ara rẹ̀.
Àwárí ààrẹ.
Ṣàwárí ara rẹ̀. Àìdára ẹni mọ̀ ó kó ṣòro báyẹn lọ ayé. Àìdára ẹni mọ̀ ń kó ṣòro bẹ́ẹ̀ lómi lára rẹ̀. Kọ́kọ́ ṣàwárí ara rẹ̀. Ọmọ ara rẹ̀ ló fi ń dààmú. Ọmọ ara rẹ̀ ló fi ń bínú ọmọlàkejì. Ọmọ ara rẹ̀ ló fi ń hùwà ìdá. Ṣebí ti sàwùjọ àbí?
Akramakumullah.
Bàbá àgbẹ̀ àwọn tí ń sọ wa tó ń kíyàn. Mo kí ìjòkó chairman CDA. Ọlọ́ba san ilé sọ lóore.
Àmín.
Mo kí ìkàlẹ̀ baálẹ̀ wa ní Sùúrùlérè. Ọlọ́ba fún yín ṣe o.
Àmín.
Àìmọ̀ wá àìrú ara rẹ rí ló fi níṣòro. Ṣàwárí ara rẹ. Bọ́ bá mọ ara rẹ pé ń bo mo ti bẹ̀rẹ̀.
Níbo ni mo bá a dé?
الصالح.
آمين.
اللهم إنا نسألك خير مسألتي.
آمين.
وخير الدعاء.
آمين.
وخير النجاة.
آمين.
وخير علم.
آمين.
وخير عمل.
آمين.
وخير الثواب.
آمين.
وخير آيات.
آمين.
وخير ممات.
آمين.
وثبتنا.
آمين.
وثبتنا.
آمين.
وثقل موازينا.
آمين.
وأكيك إيمانا.
آمين.
وارفع درجاتنا.
آمين.
وتقبل صلاتنا.
آمين.
وأغفر خطيئاتي.
آمين.
وأسألك أولى من الجنة.
آمين.
اللهم إنا نسألك موجبات رحمتك.
آمين.
وعزائم مغفرتك.
آمين.
وسلامة من كل إثم.
آمين.
وغنيمة من كل بر.
آمين.
والفوز بالجنة.
آمين.
ونجاة من النار.
آمين.
اللهم آس عاقبتنا في الأمور كلها.
آمين.
وأجرنا من خزي الدنيا.
آمين.
وعذاب الآخرة.
آمين.
اللهم اقسم لنا من خشيتك ما تحول به بيننا وبين معصيتك.
آمين. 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 آمين.
ومن طاعتك ما تبلغنا بها جنتك.
آمين.
ومن اليقين ما تهون به علينا مصائب الدنيا.
آمين. آمين. آمين.
ومتعنا بأسمائنا.
آمين. آمين.
وأبصارنا.
آمين.
وقوتنا.
آمين.
ما أحييتنا.
آمين.
واجعل وارث منا.
آمين.
واجعل ثارنا على من ظلمنا.
آمين.
وانصرنا على من عادانا.
آمين.
ولا تجعل مصيبتنا في ديننا.
آمين. آمين.
ولا تجعل الدنيا أكبر همنا.
آمين.
ولا مبلغ علمنا.
آمين.
ولا تسلط علينا ما لا يرحمنا.
آمين. آمين.
اللهم لا تدع لنا ذنبا إلا غفرته.
آمين. آمين.
ولا هما إلا فرجتها.
آمين.
ولا دينا إلا قضيتها.
آمين.
ولا حاجة من حوائج الدنيا والآخرة إلا قضيتها.
آمين.
يا أرحم الراحمين.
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 آمين.
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
آمين.
وصلى الله على سيدنا محمد وعلى آله وأصحابه الأخيار وسلم تسليما كثيرا كثيرا.
صلى الله عليه وسلم.
الفاتحة.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
Àkí bàbá àgbà fásẹ̀ tí wọ́n bá wa ṣe kútùbà, Ọlọ́run kó jẹ́ kí a rí pẹ́. Wala hawla wala quwwata illa billah. Ẹlẹ́gbẹ̀já ṣe Àmínà.
آمين.
Ẹjá ṣe àmín lẹ́ẹ̀kan sí i.
آمين.
Lẹ́yìn eléyìí, torí Jímọ̀, ẹ dákun, torí Ànábì wa Muhammad.
صلى الله عليه وسلم.
Tí gbòǹgbò ìbá dé wájú wọn nínú àwọn àgbàlagbà, ẹ dákun, ẹ á máa fi àsìkò sí torí bàbá àgbà láyé gbà mí ni wọ́n àṣẹ wọn ni. Ọlọ́run kó jẹ́ kí a rí wọn pẹ́. Ẹ dákun, táìmù tá a bá ti fún olúkálukú náà ni kí a lò. Ọlọ́run kó jẹ́ kí a rí ara pẹ́. La hawla wala quwwata illa billah. Afáwọn Ṣakirullah, ẹ̀yà mọ̀kànlá láàrin ìṣẹ́jú 5.
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والسماء والطارق وما أدراك ما الطارق. النجم الثاقب. كل نفس لما عليها حافظ. فلينظر الإنسان مما خلق. خلق من ماء دافق يخرج من بين الصلب والترائب. إنه على رجعه لقادر. يوم تبلى السرائر. فما له من قوة ولا ناصر. والسماء ذات الرجع والأرض ذات الصدع. إنه لقول فصل وما هو بالهزل. إنهم يكيدون كيدا وأكيد كيدا. فمهل الكافرين أمهلهم رويدا. صدق الله مولانا العظيم. بني الدنيا إذا ما العمر ولى وغاب الناس وابترشت وبا تساءل عن فضائل ناس
وخير الناس من ترك الجوابا. Ìgbádùn ayé fún bàdí ẹni ìjọmọ wa. Gbogbo ohun tó dùn bó papọ̀ yóò padà tán, ṣe rántí. Pé gbogbo ohun tó ní ló ní lẹ́nìkan ti ní rí.
Allahu Akbar.
Gbogbo ohun tó wù kó lè jẹ́ lẹ́lómi ń bọ́ wá jẹ́.
Bí a ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ nínú ayé.
Ilé ayé bí wọ́n bá fi ẹ̀sìn pé kọ́ ṣe jẹ́jẹ́.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni Ọlọ́run.
Ilé ayé bí wọ́n bá tiẹ̀ ṣàyè kan kò tó pọ̀. Nítorí gbogbo ohun tó ní lónìí lẹ́nìkan ti ní rí. Gbogbo ohun tó kó lè jẹ́ lẹ́lómi ń bá wa jẹ́.
Ọ̀kan padà jẹ́.
Àyùhá ní sànù mahala.
Bí a ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ nínú ayé o.
Sí àlá dúnìyà bí jẹ́jẹ́. Ya Rabbi farahami haja latifa.
Ọba àforíjì wa ìyá wa.
Fàjálil firdausa mafiwa.
Báwa fàlùjọ́nà táwọn lọ́rẹ̀.
Ilé ayé ó kún fún wàhálà.
Àdánwò nílé ayé.
Bẹ́ẹ̀ darí ṣe yóò ṣe wàhálà kó tó kú.
Wàhálà ni.
Bá sì tún rí ayé tún jẹ́ wàhálà.
Wàláì wàhálà ni.
Fàyè rẹ̀ sí lọ́rùn kò lè dọ́rùn sí mi.
Wọ́n sì lọ́wọ́ bálájà láti bá ṣe.
Nítorí ọfà ikú kò sẹ́ni tí kò ní bá. Bí kú bá ti bá síbi tí ń lọ dandan ni. Kò ní ta ṣe gbogbo ayé tá a sára ìlú láti fa bàtọ̀ fà sí àfikún lọ jíṣẹ́. Ẹ̀yin ọmọ ẹlẹ́sìn nìyá yìí nígbà tí ń bẹ̀ láàyè ní ọjọ́ ìdààmú nítorí ìtẹ̀yìn ọmọ ni. Àmọ́ ní ọjọ́ tí ikú ti mú láti fa kúrò màmá yín kò sẹ́ni tí ó dàbí ìyá ọmọ.
Ọlọ́run bá foríjì wọn.
Ìṣèyá kò dàbí ìyá ọmọ.
Ọlọ́run.
A ó ṣèyá fún ẹ, irọ́ ni, kì í dàbí ìyá ọmọ láíláí.
Lẹ́yìn ikú ló máa ń wù.
Ní ọjọ́ tó bá dàrú, ìyá ọmọ ní ó máa sáré ká. Ó dọ̀wọ́ yín ẹ̀yin ọmọ ajá Lọ́tífà. Abọ́sọ̀dé Kọ́lápọ̀ èèyàn rí ní. Ẹ má gbàgbé Látìfátù èèyàn rí ní. Ẹ má rántí wípé ìyá yín máa dà yín pọ̀. Ìyá yín ò mẹ́nìkan lọ́ta títí tó fi ṣíra. Ẹ dákun ẹ para yín bẹ́gbọ́n bá ṣàbúrò. Kẹjọ sọ ní tùbínú bí ìkẹjọ tán yányán. Ẹ dákun ẹ jọ̀wọ́ ẹ má gbé èṣù láàyè lẹ́yìn ayé. Ẹ̀yin náà ó jèrè ọmọ.
Ẹ jèrè ọmọ jẹ.
Àti ìsìyàkó ìgbà yìí ẹ tọ́jú àti ìjà mi wò.
Ìjà tọ́jú ara wa.
Pẹ̀lú mo tí mo láyé pẹ̀lú Ọláìdé.
Ọláìdé ẹ tọ́jú rẹ̀.
Ajá Wàsílà pẹ̀lú ajá Khadija.
Àdíjà náà bẹ́ẹ̀.
Ẹ̀tẹ́ yìí ṣe ẹ má bá ara yín jà.
Tọ́jú Wùzí náà o.
Jẹ̀bi àyè gbà mí ẹ̀yin náà ó jèrè ọmọ.
Oyin lẹ́ jèrè ọmọ.
Bí ẹ bá mọ ohun tó ju òkun kọ nínú sàárè, á bẹ̀rù Ọlọ́run.
Ìyá wa ni wọ́n mọ̀.
Sàárè ṣé ti fúnfún ní orúkọ níbẹ̀.
Ayọ̀ ọ̀run bẹnu sọ.
Ìròyìn sàárè òṣèlú tọ́.
Bó bá tiẹ̀ gbọ́ gbogbo.
Ọlọ́run ṣèkẹ́ṣekẹ́ fàtà Lọ́tífà.
Ọlọ́run bá wa kẹ́ ìyá wa.
Yọ́nú sí wọn fi wọ́n sáàlù jọ́nà.
Ìyan rẹ̀ ni wọ́n lọ fi mú.
Òjò ìkẹ́ sínú kábàárì wọn.
Ọlọ́run dákun bá wa rẹ̀.
Àtàwọn òbí náà yẹ́sí àlò nákàyà ọmọ tààlám.
Ìjà rántí ọjọ́ yẹn.
Yẹ́sí àlò nákàyà ọmọ tàfákàwé.
Ọjọ́ tí wọ́n fọ
Hìnà yá ọmọ ìsìn ànínà yìí o. Yẹ́sí àlò nákàyà ọmọ tààlám. Ọmọ Ádámọ̀ òwò sí fúra o.
Ìwọ náà fura fura.
Ọmọ Ádámọ̀ ó sì fura nítorí pé aṣọ ayé tọrọ yẹn kò ní pẹ́ dé kìsà.
Nítorí Jímọ̀.
Ipò ayé tá a dì mọ́ á padà dalẹ̀. Nítorí ẹnìkan ló dìde tí wọ́n fi jòkó bẹ̀. Ó lè pẹ́ ó lè yá ọ̀ padà kúrò. Ọmọ Ádámọ̀ ó sì fura. Allahu ya'lamu.
Ọlọ́run bá wa kẹ́ wọn.
Allahu yukrimuha.
Wá sí lókùn Tàbẹ́ lọ gbọ́ báyìí.
Allahu yab'asuha fi ahsani suwari.
Tó gbọ́ wá sí yá lọ gbọ́ wọn.
Allahu yarhamuha.
Ìmọ̀ wá sí sí ẹ̀fọ́.
Allahu yukrimuha.
Ọlọ́run mójútó yín lẹ́yìn.
Allahu yab'asuha fi ahsani suwari.
Masha Allah. Ẹ dákun, ẹ jẹ́ á gbé Ọlọ́run tóbi.
Allahu akbar.
Ah, ikú lágbára, ẹgbẹ́ Ọlọ́run tóbi dáadáa.
Allahu akbar.
Èèyàn wá da, èèyàn wá da nífẹ̀ẹ́ ọkọ lọ. Ṣùgbọ́n àlágbára tọ́lọ́run, Olúwa kó jẹ́ kẹ́ni.
Allah.
Mọ̀kúnlẹ̀ lẹ́ẹ̀kejì la fẹ́ gbọ́ látẹnu àfáwà Hamza Ayégbàmí. Bismillah.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Àwa ìṣe ọlọ́dì Ọlọ́run kúrò lọ́dọ̀ ṣèǹtánì, ẹni ìgbé, ẹni ẹ̀kọ́, ẹni ìjùlọ pupa.
هذه قصيدة وساهية قلتها لأمنا لطيفة أبدي أبسدي تغمدها الله برحمته.
Eléyìí ni ọ̀rọ̀ ṣókí láti fi ṣe oríyìn fún àwọn ìyá wa tí wọ́n gba wájú Ọlọ́run bá lọ. Òun náà ni àwọn ìyá wa àgbà òun ni ìyá wa Latifa.
حيث أقول: حمدا لمن خلق البرية كافة.
A máa dúpẹ́ fún Ọlọ́run. Ọba wo lọ́ba tá a dúpẹ́ fún? Ọba tó ṣe pé gbogbo nǹkan tí ń bẹ lórí ilẹ̀ yìí pátá, òun náà lọ́ba tó dá wa.
بالماء ثم يميتهم لبلائه.
Ọlọ́run bá dá gbogbo nǹkan tó dá pẹ̀lú omi kan. Lẹ́yìn náà ó tún wá mú gbogbo wa kúrò nínú ayé. Lẹ́yìn tá a bá ti ṣẹ̀mí láwọn ọgbà kan, Ọlọ́run yóò tún padà mú wa kúrò bẹ́ẹ̀. Ọlọ́run ṣe léyìí kó máa jẹ́ àdánwò fún gbogbo wa náà ni.
وهو الذي جعل المنية مرجعا.
Ọlọ́run wá tún wá ṣe wá lẹ́ni kan tó máa ń wá látara omi kan. Omi wo ni? Òun náà ni omi táwọn bàbá wa òun ni tó máa ń dà sáwọn ìyá wa lára òun ni.
مهما تعيش تراه دون مراي.
Jàmáà, tó bá padà wá yá, ṣe dáhùn gbogbo nǹkan tọ́lọ́run bá wá dà yìí, Ọlọ́run ò dédé da lásán o. Tó bá padà yá, ó ti násìkò, Ọlọ́run ní kó òun padà mú nǹkan òun kó ń bẹ̀.
أنقول أن الله ذو سوء لنا.
Ìjà máa sọ wípé Ọlọ́run ọba ṣábù ló wá dá wa sínú ayé wá fún ni. Ṣá máa sọ bẹ́ẹ̀ fọlọ́ pé ṣábùrú ló fi wá dá sínú ayé ni, ìwà dá wa sínú ayé òun ni, ṣá máa kó ó ṣe wá láburú ni.
من خلقنا للموت والإفناء.
Ìdí tá a fi máa sọ bẹ́ẹ̀ òun náà ni pé kí ni gbogbo wa là ń ṣẹ̀mí nínú ayé. Ẹnìkan yóò pé òun ti kọ́lé tán. Tó bá ti kọ́lé tán ní ìyí tó máa jẹ́ kókó fi kó lọ sínú léwùn nìna ìkọ́ tá padà wá rí pé kò ní gbé léwùn nìna. Ẹlòmíì yóò ra mọ́tò, mọ́tò òun nìna ni wọ́n padà fi gbé òkú rẹ̀. Eléyìí tá wí yìí, Ọlọ́run yóò wà máa ṣe, yóò máa jẹ́ àdánwò fún gbogbo wa nínú ayé ni.
وهو الذي جعل الوفاة على الوراء.
Kí gbogbo wa lọ mọ̀ pé pátá táyé wà nínú ayé yìí, gbogbo wa náà là á kúrò nínú ayé.
فرضا على قيد الآيات بلا مراء.
Jàmá, ó gbà ó fẹ́, ó dàgbà ni, ó kéré ni, ọjọ́ kan wọn náà kúrò ńbẹ̀.
والموت لا يدري صغير حقيقة.
Ọmọ ọdún 1 ni, ọmọ ọdún 6 ni, ó ṣe pé 20 years ni, wàláhì ikú ò mọ̀ nǹkan bẹ́ẹ̀.
لا سيما الأطفال والكبراء.
Kódà ọmọ tó dé lónìí lónìí, tó wọnú ayé lónìí, tó ké wàá tó kú, ikú kò mọ̀ bí ọmọ kan, ọmọ ọdún 1 ni, àtàgbà àtọmọ kékeré, kò sí nǹkan tí kò lè pàǹtí ẹ̀.
لو كان تخلد في الحياة خليقة.
Ká ní gbogbo ẹ̀dá tọ́lọ́run bá ń dá sínú ayé, wọ́n máa gbẹgbẹ́lẹ̀, wọ́n máa lọ nínú ayé, wọ́n máa gbẹgbẹ́rẹ́ ni.
ليعيش خالدا من الأسناء.
Ìyá wa tí à ń dáwọ́ wọn lẹ́yìn àbá máa rí wọn dèmí náà yẹn.
ومتى حتى يكون مطرحا.
Ìyá wa wọ́n di ẹni tí kú pa. Nígbà tí kú wá pátá, ó wá di ẹni tó ṣe wípé àwa ń tẹ̀ mọ́lẹ̀, à ń tẹ̀ òsáré wọn mọ́lẹ̀, ó ti wà lábẹ́ lẹ́ńlẹ̀ lónìí.
في القبر لا في حجرة وبناء.
Nígbà tó máa gbé ìyá wa kúrò, kò sí, wọn gbé wọn lọ nú yàrá, wọn gbé wọn lọ nú pálọ̀, kò síbi kankan tó gbé wọn lọ. Jàmá, inú sàárè lọ gbé wọn lọ.
ما ذنب هذه أمنا أن أفنيتها.
Ọlọ́run, gbogbo ẹ̀ṣẹ̀ táwọn ìyá wa yìí tí wọ́n ṣẹ̀ síwájú Ọlọ́run kọ́ tó kò nù ayé, Ọlọ́run dákun bá a ṣàforíjì fún wọn.
يا موت بين ذوي الأولى وثرائه.
Ọlọ́run, gbogbo ẹ̀ pátá, Ọlọ́run.
Dákun bá wa foríjì wọ́n.
Ya Rabbi faghfir àní ajuzi ala bẹ̀bí.
Ọlọ́run bá wa foríjì àwọn ìyá wa, gbogbo àṣìṣe wọn tí wọ́n mọ̀ àti tí wọ́n mọ̀, Ọlọ́run dákun bá wa yáfi wọ́n bẹ̀.
Àdìgíní àfin fìrídọ́ọ̀sì dáre rọ̀káyé.
Ọlọ́run nínú àlùjọ náà onídẹ̀ra òun ni tó máa fi ń ṣẹ̀sọ́ fáwọn ẹni rere, Ọlọ́run dákun bá wa fi wọ́n síbẹ̀.
Àdìgíní àfin fìrídọ́ọ̀sì dáre rọ̀káyé.
Ọlọ́run nínú àlùjọ náà onídẹ̀ra, Ọlọ́run dákun bá wa fi ṣèdẹ̀ra fáwọn ìyá wa.
Àṣẹ làdúrà fún wọn wípé Ọlọ́run bá wa kẹ́ ajé Àbẹ́bí. Olúwa bá wa kẹ́ ajé Àbẹ́bí.
Ajá bẹ́bí.
Rọ̀jò ìkẹ́ sí kábàárì wọn. Ọlọ́run bá wa kẹ́ ajé Àbẹ́bí. Olúwa bá wa kẹ́ ajé Àbẹ́bí. Rọ̀jò ìkẹ́ sí kábàárì
wọn.
Olúwa kó wọlá alóko ránà. Olúwa kó wọlá alóko ránà. Olúwa kó wọlá olókun mímọ́. Olúwa kó wọlá àyàgbé àmàdà. Fàlùjọ́nà rẹ̀ sọ wọ́n lẹ́sàn. Ọlọ́run bá wà kẹ́ ajé Àbẹ̀bí. Wọ́n ìkẹ́ sí kábàárì wọn.
Tí n bá ń ṣe pé èyí ni Jímọ̀ ni.
Allah.
Wallahi summa billahi, bàbá lo 4 hours, 5 hours nítorí ìyá wa alájà wa Lẹ̀tífà, ó tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ.
Masha Allah.
Ọlọ́run dákun àgbẹ̀ gbogbo ìròyìn tá à ń gbọ́ látàárọ̀ nígbà tá a ti débi lórí ẹ̀yà wa.
Ayakumullah.
Wallahi tallahi, ìròyìn tó dáa ni.
Al-Iman.
Káwọn ọmọ wọn lọ fọkàn balẹ̀ wípé àlùjánnà nìyá wọn wà.
Masha Allah.
Torí gbogbo ọkàn tó wà nílẹ̀ kọ̀ọ̀kan, ẹni tí ìyàwó bá tọ̀ṣe ọkàn rẹ̀ nígbà tá a bá débi pé a fẹ́ gbowó àdúrà àwọn ọmọ ni ò ní débi. Lówó yẹn ò dẹ̀ ní pé kíyà múyàn pé wọ ó kéwù ni, àwa tún mọ́nítọ̀ ẹ̀ ilé kéwù yẹn a máa lọ bẹ̀, a lọ sanwó, a ṣe gbogbo ẹ̀, a kó oúnjẹ lọ. Wàláhì kò ó lójú ẹni tó lè ṣe bẹ́ẹ̀ o.
Allah.
Ọ̀rọ̀ Ọlọ́run la fẹ́ lọ gbọ́ nísìnyí láàrin ìṣẹ́jú 10 látẹnu bàbá wa àgbà tó já sí wípé bí wọ́n bá rùkú o, àfa yìí, bí wọ́n bá rùkú ò lè rùkú o.
Tọ́. Orí Jímọ̀. Anakumullah.
Tó bá ti wà ní Central Mosque bàbá wa àgbà lájàsá.
Ẹ bá mi ká lọ o, èrò bá mi ká lọ.